أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. أدعوكم الله سبحانه وتعالى أترك الله نبي محمد صلى الله عليه وسلم àtàwọn sahaba al-kiram àtàwọn fi dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, a kíra wa káàbọ̀ sí dédé àkókò yìí. Ẹ̀rí n tí a fi tó gbéyẹ̀wò òun náà nìkan tí a kọ síta. Lákọ̀ọ́kọ́ náà, láìpẹ́ yìí, àbí kí n sọ pé bí àtàná àbí jù bẹ́ẹ̀ lọ, òun náà ni ìyá ọmọ ọkùnrin tó ń pè ní Ta Ọlọ́run yìí ti jáde, táwọn á ń bẹ̀bẹ̀. Kódà ìgbà tí wọ́n bẹ̀bẹ̀ wọn dáàrin kan, wọ́n tún ka Sàlátùl Fátí, tó túmọ̀ sí pé gẹ́gẹ́ bí nǹkan tóun náà ti sọ rí nínú àwọn fídíò rẹ̀ sẹ́yìn wípé mùsùlùmí lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kódà ìyá àwọn oní Ìsìláàmù gidigidi ni. Tó ibẹ̀ ni a ti kọ́kọ́ máa gba wáàsí kí Ọlọ́run má jẹ́ ara padà sí aburú nínú ayé. Àpadà sí aburú ó kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ ó kàn wá o. Orípa Nabi Ibrahim alayhi salatu wassalam bó ṣe tóbi tó ní tó jẹ́ ní pàtàkì wájú Ọlọ́run, ọgbọ́n tó wí ní tún bẹ Ọlọ́run kọ́ lọ́run sọ́wọ́n àtàwọn ọmọdọ́mọ òun níbi káwọn ọmọ bọ òòṣà ni. Èyí wèé ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé irú ìtọ́jú wo nìwọ náà ń fún ọmọ lọ́wọ́lọ́wọ́ tó o bá pẹ̀lú àwọn tó ṣe pé ní kí nǹkan mọ́ ti ṣẹlẹ̀ pẹ́, ẹ ti gbọ́dọ̀ àfáà yẹ̀ wò lọ, ẹ gbàfẹ́ fún ní hàntú mọ́ ti gbà lọ, ẹ gbàfẹ́ fún lọ́ṣẹ dúdú, ọ̀dọ̀ àfáà ẹ bá wa yẹ̀ wò, àfáà ẹ fún wa lóòka, àfáà ẹ fún wa ní pàró, àfáà ẹ fún wa lóńdè, àfáà ẹ pàyájọ́ sí, ẹ pọ̀fọ̀ sí i, àfáà ẹ fi gàárì tíra sínú kúránì. Kádọ́dọ̀ àwọn tó bá ń gbà lọ́nu ni ọjọ́ tí tọmọ rẹ bá lé sí tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èkó sáburú ń bẹ o. Ibi tó fọmọ rẹ lénà rẹ̀, òun náà lọmọ rẹ ń tọ̀. Ṣùgbọ́n ló ti di pé ń tà bá ń pariwo pé ní ẹ mọ́ compromise ẹ̀sìn bó ṣe lè wù ọ́ mọ́, wàláhì ibi tí máa já sí yìí náà ní báyẹn lẹ́rù, torí kò sí nǹkan tọmọ èèyàn mọ̀ sínú ayé tọmọ tó bá bá a lórí rẹ̀ ò ní jù lọ àfi díẹ̀díẹ̀. Lọ́fàá tó ṣe wípé ní àáfàá tí ń ṣe jálàbí fún yàn, tọmọ rẹ̀ wá gbára jálàbí tó wá bọ́ sí gbájú ẹ̀ Promax, sọ̀rọ̀ pé ní kò sáburú ń bẹ̀. Ìṣe ló dàbí obìnrin tí ń di síìnì mẹ́sẹ̀, tọmọ rẹ̀ padà dàgbà tí ń ṣe húkọ̀pù ni. Ó rí i pé déédéé agbọ́nrin tí wọ́n jọ wà náà ni wọ́n jọ rìn ń dàgbà sí ni. So irú àwọn nǹkan wọ̀nyí ni ó fà á tó ṣe pé èèyàn gbọ́dọ̀ máa lákìyèsí ara rẹ̀, mọ wo kí ló ń ṣe nínú ayé rẹ̀ wò, ntọ́ tọrọ kọ́lọ̀ ń jẹ́ kọ́mọ rẹ̀ ojú ọlọ́ndì rẹ̀. Gbogbo ẹni tí ń yẹ ìpẹ́ wò tọmọ rẹ̀ ń lọ owó tọmọ rẹ̀ lọ sẹ́fà, wàláhì kò sí yàtọ̀ nínú méjèèjì o. Gbogbo ẹni tí ń sín gbẹ́rẹ́ lórí odó tọmọ rẹ̀ ń lo tí odò tí ń lọ wẹ̀, kò sáburú nínú méjèèjì o. Eré ìlànà kan náà ni, kẹ́nìkan mọ́ parọ́ fẹ́nìkan o. Gbogbo ẹni yòówù tó ṣe wípé ní wọ́n lọ ṣiṣẹ́ kan fún orí odó ló ti ṣe àbáṣejẹ kan ni wọ́n fún tọ́wá lọ bá yọ ọlọ́sùn bóyá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń mọ́ lọ wẹ̀ lódò, àwọn ọlọ́sùn wá dé tí wọ́n lọ róró máyà níwájú wọn, kò sí yàtọ̀ nínú méjèèjì o. Wọ́n jọ ń bọ odò ni o. Torí èmi ò mérí ibú tó bá yàn, èmi ò sì máa padà sí aburú tó fẹ́ sí èèyàn àbí àṣàsí kan àbí ìdààmú kan tó fẹ́ kọ lọ́mọ èèyàn nínú ayé rẹ̀ tó wá ṣe pé àfikọ́ lọ wẹ̀ lódò. Tó bá ti lọ wẹ̀ lódò, kí ló lọ ṣe? Ó gbà wípé bùkátà àwọn olè bí àfikún òun dé odò nù. Àwọn kan wá sọ fún un pé ní ìkọ́dà yìí tó ń lọ wẹ̀ lódò ìkọ̀ ẹ̀kọ́ mọ bẹ́ẹ̀ ẹ̀kọ́ bọ odò náà fúnra rẹ̀ ni. Dákun, sẹ́ni tí ń lọ bọ rẹ̀ sí òwò lódò kò tí ì mọ bọ odò? Ẹni tí wọ́n fún ọ lọ́sẹ̀ pé ní kó wá pọ̀fọ̀ sí kó pé tó bá fẹ́ sí létí odò, kí ní ń pè òun? Sọ́lọ̀ ní ń pè létí odò ni. Ọlọ́run ní àwa la dá ọmọ èèyàn, wa nahnu wa na'lamu ma tuwaswisu bihi nafsuhu, n tí ń dà á lẹ́mìí irú tẹ́mi rẹ̀ ń lọ tẹ́mi rẹ̀ ń bọ̀ torí rẹ̀ gbogbo ẹ̀ lámọ̀. Wa nahnu aqrabu ilayhi min hablil warid. Gbogbo wa la sì sún, Ọlọ́run ní àwọn Ọlọ́run asúnmọ́ ọmọ èèyàn ju sọ́run rẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí wá síta kọ́kọ́ fẹ́ ṣe fún alákọ̀ọ́kọ́ nìyẹn. Wá sí ẹlẹ́ẹ̀kejì ni wípé tó bá ṣe pé ní níbi tí òfin ẹ̀sìn bá wà, ìbá ṣe pé ní ọ̀pọ̀lọpọ̀ wa náà gbófin ẹ̀sìn yìí ìlú yìí ni, irú ìyá tó jáde báyìí nísìnyí tí wọ́n ń bọ́ ọmọ rẹ̀ bẹ̀bẹ̀, àbí ẹ̀gbọ́n tóun náà jáde tí BBC Yorùbá gbé tó wá bábúrò rẹ̀ bẹ̀bẹ̀, àbí gbogbo ẹni yòówù tó jẹ́ mùsùlùmí tí ń bá a bẹ̀bẹ̀.
Ó yẹ kí wọ́n pè wọ́n ṣàkíyèsí pé ní ìgbà wo lèèyàn máa bíyàn bẹ̀bẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo lèèyàn máa ṣẹ̀ tán máa bá bẹ̀bẹ̀ gan. Lóòótọ́ ni wípé nítorí pé gbogbo ọ̀dọ́mọ kílà ti bọ̀ tó oníkálukú ẹ́ wal a'malu bil khawatim, ìgbẹ̀yìn lóníṣẹ́ ní tí yẹn bá ṣe díwájú Ọlọ́run ló wà recorded, tá a sì mọjọ́ ọ̀la rẹ̀. Ó yẹ báyìí nísìnyí ẹ o, bó ṣe rí yẹn ni o láàfin nílé sọ wípé ní báyìí nídájọ́ rẹ̀ ṣe rí níwájú Ọlọ́run. Àmọ́ tó bá ṣe pé gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìdájọ́ ẹ̀sìn ni, sọ mọ̀ pé tán fa ikọ́ ni wọ́n mọ̀ fà. So kí Allah subhanahu wa ta'ala kó ṣàánú oníkálukú wa. So mo dọ́gbọ́n mú eléyìí wá. Ǹjẹ́ irú jáde tí ayé jáde, ǹjẹ́ ìgbà ilé ẹ̀kún ṣe bẹ̀rẹ̀ sí ni mo wá jáde pé àwọn wá bẹ̀bẹ̀? Àtẹnibọ́dì náà tí ọba lè wò ó jẹ́, tẹ́ ẹ bá pé mùsùlùmí ni yín, tẹ́ ẹ wá ń kàtàlá tó lè fàtí fáwọn èèyàn kan lè mọ̀ pé mùsùlùmí ni yín, àbẹ́ wá borí kan lè rí pé mùsùlùmí ni yín, ẹ mùsùlùmí yín lẹ́sẹ̀ tọkọ̀, mùsùlùmí yín fẹsẹ̀ kọ́ gan. Ọlọ́run kó ṣàánú kálukú wa náà ni, kó má jẹ́ kí Ìsìlámù wọ́ fẹsẹ̀ kọ́ lára wa. Kọ́lọ́run ó ṣàánú gbogbo mùsùlùmí lápapọ̀. Gbogbo ń tà ń kiri wa sákèsí tipẹ́tipẹ́ pé àyè lọ yẹ nǹkan wò. Mùsùlùmí yìí mọ kọ̀kọ̀, kì í wá kọ̀kọ̀ káàkiri. Mùsùlùmí máa fi rẹ̀ lẹ̀ fọ́lọ́run ni, yọkàn mọ ṣàdúà, kò jù bẹ́ẹ̀ lọ. Yọ mọ bẹ lọ́hùn, àdúà ò sì débi gbogbo àwọn eré dédé táwọn èèyàn máa ń kà lóríṣiríṣi yìí. Àdúà kọ́, tó bá ti di gbólóhùn tí ò sí nínú dictionary Lárúbáwá tó gbọ́ yé kì í ṣàdúà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, aburú tí mo já sí náà rèé, ọjà sáburú fá títí. So kọ́lọ́n sá ṣe kí ni, kọ́lọ́n sá ṣàánú wa. Náà ọ̀gbẹ́ni bóyá olú obi ògbóni sí ni tó jáde tí wọ́n ń ka yùdáfí ń ta gbangba, sọ mọ̀kíngbà tóun náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ọ̀ràn ilẹ̀ àbáwọn ó pe ilẹ̀ àbí kinní kan ni pé wọ́n ṣe mú Tani Ọlọ́run sínú ẹ̀wọ̀n ni, àmọ́ àwọn jẹ́ peacemaker. Jákọ́ gbé látòrí bí ó ti gbọ́rọ̀ rẹ̀ wọn náà wípé àwọn pàṣẹ fúnlẹ̀ ilẹ̀ wo, hathi al-ardu lillah, ilẹ̀ tá a wà lórí Ọlọ́run ọba tiwa lónìí, wàláhì kò sí àṣẹ tẹnìkan kan pa fúnlẹ̀ lẹ̀. Gbogbo ntọ́mọ náà wá ṣe jáde tí ń ṣe wọ́nranwọ̀nran, òun tẹríbalẹ̀ fúnfa tòun o, ní kọ́lọ́hún rẹ wá pa ọ́ báyìí. Ó yẹ kán mọ̀ sọ fóun náà àtàwọn tó bá kù náà nínú àwọn tí wọ́n jọ ń tira àwọn tó jọ ń rán káàkiri pé nítọ̀. Ipá kí ni ifá yín ká báyìí? Kí ni tí ifá yín lè ṣe? Gbogbo àwọn nǹkan tẹ́ ń pè lọ́lọ́run wọ̀nyí, ẹ sì rán wọn lọ bí wọ́n ó kun àwọn ọlọ́pàá lórun ni o, bí wọ́n lọ gbé àwọn tí wọ́n jẹ́wọ́ dà ibẹ̀ tí wọ́n lọ dà wọ́n síbì kan ni o, tí wọ́n fi mọ́ ọmọ náà jáde. Àbí bẹ́ẹ̀ ṣe máa ń pè yẹn náà àwọn fíìmù Yorùbá tẹ́ máa fi ń parọ́ tanra yín ni. Àtòun náà tóun náà pẹ́ nìkan sáyẹn tó lóun bẹ́lẹ̀dà rẹ̀ sọ̀rọ̀, ẹ bẹ́lẹ̀dà ta Ọlọ́run náà sọ̀rọ̀ nínú ẹ̀wọ̀n tó wà kó jáde wá. Ẹ bá ẹlẹ́dàá ta lọ́lọ́run náà sọ̀rọ̀ kóun náà jáde wá. Oríṣiríṣi ọ̀rọ̀ ní ń jáde, oríṣiríṣi kọ́mẹ́ǹtì là ń rí táwọn ẹgbọ́n ní Ìsìláàmù tí wọ́n ṣe tán bọ́ tán gbèjọ Ọlọ́run ọba wọn, òun ò ṣerú ẹ̀sìn bẹ́ẹ̀. Àmọ́ wọ́n mọ̀ wò ó, tán bá gbowó rẹ̀ tán gbẹ̀tọ́ rẹ̀, ó pariwo jáde. Àwọn ò ní pariwo jáde. Àwọn ọjà fún Ọlọ́run, Ọlọ́run ló retí bẹ́ẹ̀ lọ́wọ́ tiwa. Ó sì pẹ̀lú odidi ọ̀nà táwa fi ń ṣe ìjọsìn níwájú Ọlọ́run. Gbogbo mùsùlùmí tó bá wà lẹ́mìí rẹ̀ wípé ní ẹ wàhálà mùsùlùmí pọ̀, ẹ kíní kan mùsùlùmí ṣe, ẹ kún wọn tẹ́sítì gbàgbọ́ wọn wò, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ rí i pé ní àwọn táwọn náà ní yé mọ́mọ́ tójú bọlé ni wọ́n. Lẹ́nu dọ́mẹ́ta yìí, mùsùlùmí tó bá jáde pé mùsùlùmí ìsìlámù wọn ò ní píìsì, ẹsẹ̀ sìn wọn náà nù ní ṣé mọ̀ọ́mọ̀ wọn náà nù, ẹ lọ wo owó tó bá jókòó mùsùlùmí, ẹ rí i pé ìpìlẹ̀ rẹ̀ náà ni àwọn àfáà ẹja kìíní fúnra ẹni, ẹran kìíní kan fúnra yẹn, ṣàṣejẹ kan fúnra yẹn, tó padà wá tàtàrà bẹ́ẹ̀ tó bọ́ sọ́dọ̀ àwọn táwọn wí yìí. Gbogbo àwọn oríṣiríṣi tó tó pé ó ti fojú hàn dáadáa, kò sí nǹkan tó pamọ́ ń bẹ̀ mọ́. Bẹ̀dá máa wí díẹ̀díẹ̀ báyìí. Ó kí ọ̀gbẹ́ni wọn wá jáde, ó wá ń ka ayùdáfẹ́ sórí ayùdáfẹ́ yìí ná. Ọlọ́run kó ṣàánú mùsùlùmí. Ẹja béèrè lọ́wọ́ ògbóni tí ń kà wípé ní sínú ẹsẹ̀ ẹ̀fá ni kinní yìí wà? Kò sínú ẹsẹ̀ ẹ̀fá. Èyí wèé ni alhamdulillah, kì í sáyà kùránì o, kò ka kùránì jáde o. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní kò pẹ̀lú àzìkárù tá nẹ́bí máa ṣe o. Tó gbọ́yún náà dáadáa, ìntọ́ wá kà jáde òun kò pẹ̀lú àzìkárù tá nẹ́bí máa ṣe o. Àmọ́ in tí ń kà jáde òun Pẹ̀lú ibi tó kà á dé, ó sì nítumọ̀. Ìtumọ̀ wo ló ní? Tí wọn náà bá gbọ́, ó rí pé ó nítumọ̀. Allahumma ya hayyu ya qayyum, Ọlọ́run ọba, ìwọ ọba tó ń ṣẹ̀mí, ìwọ ọba tó dá dúró. Wọ́n wá ń kà lọ bẹ́ẹ̀. Ya dafi'i, ìwọ ọba tó mọ̀ ń kọ́ dé aburú fún yàn. Ya qahir, ìwọ ọba tó mọ̀ ń borí. Ìkàrúmọ́ ní àrọ́dà ní ibidurri, ẹni tí ọba ro aburú rò mí, dákun má ṣàborí rẹ̀ fún mi. Àwa bẹ̀rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run tó yọ Ádámọ̀ nínú àlìjánà, tó tún dá padà. Ọlọ́run tó là nẹ́bì Nóhà nínú ọkọ̀ ojú omi. Ọlọ́run tó yọ ànẹ́bì kìíní kan nínú wàhálà. Ọba tó wà nẹ́bì Àyùbá sàn nínú àìsàn tó ṣe. Ọba tó yọ Yusuf jáde nínú kànga tó kó sí, ní wọ́n ń fàdúrà tẹ̀lé. Bẹ ẹja bira wa léèrè wípé ọ̀nà wo lọ́gbà tó yẹ dọ́dọ̀ kèfèrí yìí? Ǹjẹ́ wọ́n mọ kwálì bá àtàṣà nínú nǹkan tí wọ́n ń kọ́ nínú ẹ̀sìn ẹ̀fà wọn ni? Ẹ rí i pé wọ́n yìí kọ́. Ibẹ̀ ló ti rí i pé nǹkan ń bẹ lára Ìsìláàmù ilẹ̀ Yorùbá, nǹkan sì ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, most especially àwọn tí wọ́n ń pera láàfáà, àwọn tí wọ́n ń jáde tí wọ́n ń pera wọn láàfáà, táyé ń pè wọ́n láàfáà láwùjọ wa. Eléyìí tá a wí yìí, ó rí i pé mo jáde ń dọ́wọ́ ní bí ábíjẹ ló kàn bí yìí, mo sọ nọ́mọ́ ọ̀rọ̀ tó yẹ kí n sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. A nídìí wáhádà, ìjọyọ̀ kan ṣoṣo láti kojú nǹkan pè ní ọ̀tá ẹ̀sìn náà, láì ní discriminate pé lágbájá báyìí, lágbájá báyìí. Àmọ́ nígbà tá a bá ti wá bá débi tá a bá dé yìí, wọn náà mọ gbọ́n táwọn kinní burúkú yìí mọ sọ láì mọ iye ìgbà. Wọn ní Ìsìláàmù wọn wò, ṣé wọ́n ní kinní kan ni? Ṣé wọ́n ní kinní kan ni? Ṣé wọ́n ní gbá ni? Ṣé wọ́n láwo ni? Sani nǹkan tó máa fi ń yẹ nǹkan wò ni? Láì mọ iye ìgbà, àwọn tó kúrú ọ̀ràn báyìí báyàn, á sì mọ wò wọ́n ràn náà ni. Wọn ní yé wò, wọn ní ṣe wò ràn náà, wọn ní ṣe wò ràn. Ok, àwa béèrè wípé ní látara ẹni tó jáde yìí, àwọn nǹkan kan bẹ tá a fẹ́ mú jáde ńbẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé in tí wọ́n ń pè ní Ìsìláàmù fáwọn èèyàn, ó wọnú kèfèrí ńlẹ̀ Yorùbá, ó wọnú ìṣẹ̀ṣe ńlẹ̀ Yorùbá, ó wọnú Christianity ńlẹ̀ Yorùbá. N tán ń pè ní Ìsìláàmù fáwọn èèyàn, nínú tán ń pè ní Ìsìláàmù, òun náà ni pé bí a kọ́ dọ́dọ̀ bàbá aláwo kan, kó wá mú jáde pé sọ láti rí i, kọ́ dá àfa ọ̀rẹ́ òun lọ́kọ́ òun, báyìí làwọn tí máa ń lò ó, báyìí làwọn tí máa ń lò ó. N tán ń pè ní Ìsìláàmù fáwọn èèyàn nù ni. Nínú tán ń pè ní Ìsìláàmù fáwọn èèyàn, òun náà ni pé ní tọba wa han kinní kan tán, àbí tọba wa mú tírà kan nù ó kọ àṣírí Ọlọ́run, tọba wa hàn kalẹ̀, ọwọ́ adéwé jágbá, ọjàwé dógbó, ọfà múnimúyè díẹ̀ sí nǹkan báyìí ni wọ́n máa já sí. Nǹkan ń pè ní Ìsìláàmù fáwọn èèyàn nìyẹn. Àmọ́ ó ti wọnú tán ń pè ní kèfèrí, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ní ìpìlẹ̀ rẹ̀? Wàláhì, kìí ṣe Ìsìláàmù ni. Kìí ṣe kí ni o, kìí ṣe Ìsìláàmù ló fà á. Tó bá jẹ́ Ìsìláàmù ni, ah, Ìsìláàmù plain gan, Ìsìláàmù yìí wọnú ẹ̀sìn kẹ́sìn láyé, kò ní rọrùn kí Ìsìláàmù wọnú ẹ̀sìn kẹ́sìn bẹ́ẹ̀. Ókè báyìí nísìnyí, wo bó ṣe rí nígbà míì gẹ̀ pẹ̀lú tọ́wọ́dọ̀ àwọn ṣẹlẹ̀ táwọn náà bá ń fa wọn tán máa ń fa wọn, ọmọ rí i pé ní àwọn náà láwọn náà lo tùràrí àdúrà. Nínú àwọn tùràrí àdúrà tí wọ́n ń lò yìí, kọ́dà láwọn kan táwọn náà ń pera wọn ní mùsùlùmí, táwọn náà nínú àwọn ọ̀rọ̀ Súfí, táwọn náà lo tùràrí bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ní ọwà nínú ìgbàgbọ́ wọn wípé ní sọ́ra àwọn Kìrìsìtẹ́nì wọn o, ọmọ àlìjẹ́nà ń bẹ nù àlìjẹ́nà tèwo o, iṣẹ́ kí ni wọ́n ṣe tí wọ́n yẹ jẹ́ bẹ́ẹ̀ o. Ibi tó ti di pé ní Ìsìláàmù, nǹkan pè ní Ìsìláàmù fáwọn èèyàn, ọwọ́nú ó ṣe déédéé nǹkan pè ní ìṣẹ̀ṣe, ó ṣe déédéé nǹkan pè ní Christianity. So méjèèjì yìí ló fà á tó ṣe wípé irú ta lọ́lọ́run ta bóró láti inú nǹkan pè ní Ìsìláàmù ń bọ́ sí n tó ṣe déédéé n tó yé tó hàn sí, tó sì gbàgbọ́ wípé àwọn eléyìí ọ̀pá pọ̀ mọ́ra wọn, àwọn gbé pléènì rẹ̀ lọ́wọ́ ni. Ọ̀gbọ́sẹ́ àwọn eléyìí ọ̀dà pọ̀ mọ́ra wọn. Ìwọ́n náà mọ̀ onísìn mùsùlùmí tó bá ń lọ kílèmù wípé ẹ yóò dà yìí fáwọn gan ṣebí yẹ̀pẹ̀ náà ni á ti wà rọ́múlì ni, ẹ wá ń tẹ̀jú ògbé kalẹ̀, ẹ mọ̀ wá fowókọ̀ síláàmù pé ṣé ẹ mọ̀ pé àwọn yìí ti compromise ẹ̀sìn ẹni. Ok, òun wá dọ́dọ̀ àwọn nǹkan tí wọ́n compromise ẹ̀. Ìwọ́n náà mọ̀ wò ó, mùsùlùmí fẹ́ gbára rẹ̀ lẹ̀, ń ṣàgbélé pọ̀tá, ó nígbà tọ́nù mi là ń bọ̀ láti kọ̀rí ọ̀run wá sí kọ̀lé ayé, canvas lọ́wọ́, agbádá ló fi lé, kọ́dà face cap ló délé lórí. Mùsùlùmí ń parọ́ ọ̀fọ̀ bẹ́ẹ̀ lẹ́nu àwọn ọ̀fọ̀ ó dífá fọ́run mi lánìí.
Ó túmọ̀ sí pé ní Ọlọ́run tí mùsùlùmí sì ò lè protect ẹ̀, àfi kó fi tàwọn oníṣẹ̀ṣe yìí kún. Ìyẹn ní ọmọ tírígà lórí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ọmọ mùsùlùmí. Tẹ́ ẹ bá padà sọ fúngbà náà pé nǹkan táwọn ilé àwọn oníṣẹ̀ṣe ń ṣe iṣẹ́ sìn, àní à kí ni iṣẹ́ sìn? Ṣé bẹ́ẹ̀ kọ́ wa lọ́fọ̀ kan jọ́ òní yìí? Ẹ̀yin ìyá mi òṣòròǹgà lẹ́ ń pariwo ń bẹ́, ẹ̀yin ìyá yóò òṣòròǹgà lẹ́ ń pariwo ń bẹ́. Ẹ sì wá sọ wípé ní Ọlọ́run yín wọn ọba tó lágbára ni. Ẹ wá fẹ́ gba ara yín lẹ̀, ẹ wá ń lọ wọ ẹsẹ̀, ẹ ń lọ wẹ̀ lódò tó dẹ̀ sí pé ní àwọn oníṣẹ̀ṣe ni wọ́n láwọn nǹkan wọ̀nyí. Ẹ tí ì jẹ́wọ́ tí ń ṣe yín o, Ìsìláàmù yín wọn ò lè lálàáfíà lóòótọ́. Ó túmọ̀ sí pé ní mùsùlùmí gangan ló bú Ìsìláàmù kó tó di pé irú àwọn eléyìí bú Ìsìláàmù. Mùsùlùmí gangan ló jẹ́ ká mọ̀ wípé in tó ń gbé lọ́wọ́ yìí kìí ṣe Ìsìláàmù o, àbí kìí sọ́nà aláwo, kìí sọ́nà àbáyọ o, àfi táwọn èèyàn ń gbé lọ́wọ́. Sórí arúmọjẹ lásán àti dàrúdàpọ̀ ní jẹ́ pé ní babaláwo òun kọ́ mi ní kìíní kèmí náà kọ́ ní kìíní kan. Wọ́n jà mọ́ tara wa jẹ mọ́, ẹ̀tàn àti jàǹbá àti irọ́ ló wà ń bẹ̀. Ok, mo sọ pé ní kọ́dọ̀ wọnú Kìrìsìtẹ́nìtì náà, naam, ọwọ́ bẹ̀ dáadáa dáadáa. Mo tún sọ lọ́wọ́ àwọn ṣẹlẹ́hùn, ó rí pé ní àwọn tó pọ̀ ń bẹ jù, àwọn tó jẹ́ mùsùlùmí ni. Kí ló fà á? Mùsùlùmí tó wá ya wèrè, àwọn mùsùlùmí ológun wọ́n tún wá ya wèrè débi wípé ní ọ̀nà àti jẹ àti mu làwọn fògùn tí wọ́n ṣe fáwọn èèyàn, ọ̀nà àti ṣe 419 làwọn fi tí wọ́n ṣe fáwọn èèyàn. Bẹ́ẹ̀ àwọn ṣẹlẹ́hùn gbọ́n tí wọ́n o, wọn ò ní fi sọ̀nà jẹ àti mu, ọ̀nà àti mú èèyàn sìn, ọ̀nà àti mú èèyàn dàjẹ́ sí abẹ́ ìdàjẹun iná làwọn mọ̀ tí wọn. They are ready to sacrifice their self for anybody in problem. Wọ́n ready láti sacrifice ayé ara wọn, ẹ̀mí wọn, dúkìá wọn fẹ́ni tó wà nù wàhálà. Wọ́n wá gbọ́n láti change ìròrí rẹ̀, láti brainwash ẹ̀. Wọ́n kọ́kọ́ lé kó nù ilé tí ń gbéná, wọ́n níbẹ̀ làwọn tí ń ṣe wà, nítorí kọ́wọ́ dáwà àwọn ìpèpè wọn kó lè bá a bá. Wọ́n wá máa ti àwọn ẹtì ọ̀gẹ̀dẹ̀ fọ́bọ̀ kẹ́ lè bá a rí rè, wọ́n máa wọn tì í sí díẹ̀díẹ̀. Wọ́n ní tó ṣe yín yìí, ẹ jẹ́ ká bẹ̀ Ọlọ́run fún yín, ẹ jẹ́ ká gbàdúrà fún yín, ẹ lọ ṣe nǹkan báyìí ni, ẹ lọ ṣe nǹkan báyìí ni. Alówó ńkọ́? Wọn láwọn ò ní gbowó, ọ̀fẹ́ ní ìgbàlà. Allahu Akbar. Lọ́dọ̀ mùsùlùmí ńkọ́? Àwọn tó ń ya kírímìnà ń di rẹ̀, àwọn ya 419 nídìí rẹ̀, àwọn ya scammer nídìí rẹ̀. Ìwọ náà wò kó pé mùsùlùmí pé nǹkan ṣe ọ́, kó wá sọ fún ọ pé ọ̀nà àbáyọ ni pé àwọn kọ́kọ́ gbé pèsè fún ọ. Àbí kí mùsùlùmí sọ pé náà pé kódà náà àwọn ẹbọ táwọn máa ń gbé kùrìbánu ń bẹ, ẹbọ ń bẹ, ó gbé pèsè fáwọn èèyàn, fáwọn àgbà, wọn sì gbà lọ́wọ́ rẹ̀. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyí yìí lẹ fi súnrọ́ àwọn ta lọ lọ́hùn débi tẹ́ ẹ tarí wọn dé, àtàwọn míì náà tí wọn ò lè jáde, tí wọn ò ní boldness. So ó túmọ̀ sí pé ní àkàn ń pariwo nǹkan nǹkan nǹkan, níbo nìpínlẹ̀ rẹ̀ tí ń bọ̀ wá gan? Èmi ò sọ̀rọ̀ ẹgbẹ́ ẹnìkan, ẹ má gbé ẹnìkan, àmọ́ tí bá ògbóni tó jáde yìí, ẹ rí i pé ní ń paroko, ń ṣe wáàsí fún mùsùlùmí ni wípé ẹ kíyèsára o, ta lọ́lọ́run lẹ́rí tí ń ṣe tiẹ̀ yìí, ẹgbẹ̀rún wọn tó jù bẹ́ẹ̀ lọ ń bẹ́ níbi tó ti ń ṣe tiwọn náà tí wọn ò yí padà. Gbogbo ayé àwọn tó ń pe àwọn nǹkan kan ní Islam fáwọn èèyàn tí wọ́n ní pé ní kankan báwọn èèyàn fọ́níṣọ́ ẹ̀bọ ara wọn. Wọ́n bá wọn fọ́níṣọ́ rẹ̀, wọ́n bá wọn change, wọ́n pa á láró. Ẹ wá rò pé àwọn èèyàn gọ̀ ni, ẹ mọ̀ tán ń pè lọ́mọ èèyàn ni. Igba màálù náà máa ń fi ọ̀pá kan dáa. Èèyàn kan, èèyàn méjì, ọ̀pá ọ̀rọ̀ ẹyọ kan ò lè darí èèyàn kan. Oríṣiríṣi ọ̀rọ̀ ni máa ń darí èèyàn kan. Màálù rẹpẹtẹ, ọ̀pá kan lè darí wọn, àmọ́ èèyàn rẹpẹtẹ, èèyàn kan, wallahi ọ̀rọ̀ méjì mẹ́ta ò darí rẹ̀. So ẹ mọ̀ wọn ṣe kí ni o, ẹ kú ó di gbogbo àwọn ọ̀ràn wọ̀nràn wọ̀nyí. Ìntọ́ wá ṣẹlẹ̀ yìí, ọ wá bí àwọn nǹkan kan. Kí ló bí? Alistikhfafu bil Islam, ká mọ̀ mọ̀ pàtàkì kí náà ń pè ní Islam. Ẹ kàn ráfà míì tí ó jáde, tí ó mọ̀ sọ rédèrèdè ọ̀rọ̀ lẹ́nu, ó lè mọ pọ̀fọ̀ ń bí wá sí, ó lè mọ kọ́yàn lógun bí wá sí, ó lè mọ lóhun gorí odó ń bí wá sí, ó lè mọ ní kinní kan kó pé kinní kan pọ̀ mọ́ kinní kan náà fi ń dèèyàn nú ayé ń bí wá sí, ó lè mọ ní kó sáré kó mọ́ dúró lásán, kó gbé kádàrá rẹ̀ kaná kan bọ̀ kó náà mọ́ níbi wá sí. Sọmọ tó fà á, wàlọ́hì àwọn tẹ́ ń pè láàfáà yìí fúnra wọn, wọn ọ̀dọ́ lọ́wọ́ ọba wọn ní tawhid.
Wọn ò dá Ọlọ́run mọ̀, wọn ò mọ̀ kí ni wọ́n ń pè ní tawhid. Ẹ kàn rí pé mi kàn jáde, ọkàn gbọ́ lárúbáwá lásán ni. Ìmí kàn jáde, ọkàn lè máa káyà Kùránì lásán ni. Kí ni àǹfààní kinní náà? Wàláhì wọn ò mọ̀. Ọ̀tọ̀ ní nǹkan tán rò pé òun ní ọ̀nà ọ̀la ọ̀nà jíyàn. Wọ́n dẹ̀ wá ṣe bẹ́ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ sì sún àwọn èèyàn débi tẹ́ sún wọn dé. Ìwọ náà wò ó, ẹnìkan wò sùnsùn, ó nígbà náà àṣírí kan ń bẹ, akó òkúta làwọn fi parí rẹ̀. Ọmọ tán fa òkúta sí nílẹ̀ Yorùbá ni. Ọmọ tán fi ṣe nílẹ̀ Yorùbá ni. Kéèyàn mọ sọ fún ọgbìngbà náà pé ìwọ tó jẹ́ mùsùlùmí, ọ̀nà ọ̀là kan bẹ táwọn ó ṣe fún ọ, kọ́ wá lóru ọjọ́ kan sí ọjọ́ kan, December sí January crossover, kẹ́ ẹ wọṣọ white wá, kẹ́ ẹ mẹ́yin white lọ́wọ́. Ya Allah, tẹ́ ẹ bá dé wíńgbà náà, wọ́n mọ àwọn tí wọ́n ń dàjẹ̀ wọ̀nyí náà, àwọn náà fúnra ara wọn náà mọ̀ pé irú àwọ̀ ọ̀dáyé máa máyé. Ẹ dákun, sálìkì àmọ̀ làwà lágbàá ti wà nù ayé yìí. Táàbà tún dáyé mọ̀ ńkọ́? Bí tí wọ́n bí mi sí tèmi náà ti ń bímọ, ibi tí mo wà tó ti lé lógún ọdún, tó lé lọ́gbọ̀n ọdún, ìwádìí ìdáyé òun màbí àlìkámọ̀ mọ́ dámọ̀. Ìtàn máa ń pariwo nu. Ok, wá wò kí ni ìyàtọ̀ láàrin àwọn tó ti pé símbọ́ọ̀lù ẹ̀sìn wọn lásọ funfun. Ẹnìkan lóhun dá sàlátù lẹ̀, ó ní ẹmú ń bí ọwọ́ tàwọn jọ Sunday Sunday káwọn ọmọ yà sí mímọ́, àmọ́ kò pè ní yà sí mímọ́, wọn fẹ́ sáré móhun. Ó láṣìírí àwọn àgbàlagbà ń bẹ láti máa fi sàrúmọ jẹ. Àṣírí wo ní bẹ tí wọ́n ń ké sómi tẹ̀ ìjà gbádùn? So istighfafu bid-din, ayé ọmọ pàtàkì Ìsìlámù mọ́, wọn ò kà sí nǹkan kan. Wọn ní kíni gbogbo wa náà Ọlọ́run kan náà lájọ ń pè. Wàláhì àpọ̀ Ọlọ́run ọba kankan náà. Wọ́ọ̀dù ẹ̀sìn ọ̀fàjà, naam, ẹ̀sìn ọ̀fàjà lópin ìgbà tó ń kálukú bá ti fọwọ́ síbi ọmọ gbé ipò tó ṣe ti yín rèé, lakum dinukum waliyadin. Ẹ má dà á pọ̀, ẹ má ràn pọ̀ mọ́ rárá wọn, ẹ tó lọ́tọ̀ọ̀tọ̀, ẹ yàn án lóríṣiríṣi, bó kálukú ti yan tiẹ̀. Àwọn oníṣẹ̀ṣe wọn lẹ̀ṣẹ̀ ẹ̀fà wọn tí wọ́n máa kà, wọ́n ní bí wọ́n ti máa lo nǹkan wọn. Ẹ má jọ dàpọ̀ mọ́ ìsìlámù. Níta níbi ìgbé wá fún wòlé jí ó gbé nú, níta níbi ìgbé wá ò ní pèsè nú, níta níbi ìgbé wá ọ̀làwúre nú, níta níbi ìgbé wá kò ní àyájọ́ nú, kò ní gbẹ̀tugbẹ̀tu nú, kò láṣẹ nú. Gbogbo ẹ̀yin àfáà jàǹbá, ẹ̀yin àfáà bú tẹ́ ń lọ sáwọn nǹkan wọ̀nyí, nínú nǹkan tẹ́ ń dá lẹ́rìí. Àtàámùkù fi síhìrì wà ṣàwátàtì wà nifak. Nínú tírù nǹkan wọ̀nyí mọ bí òun náà ni pé àwọn mùsùlùmí abẹ́ni tó bá gbarú nǹkan báyìí gbọ́, bí ó ṣe máa tẹ̀rì tí ó máa jìnnà sí nínú aṣogun, nínú àmú ẹbọ mọ́ ní tá à ń ṣe, nínú a sì ya mùnáfìkì nínú ẹ̀sìn, ìmọ̀ pọ̀ sí i. Ìwọ náà wò wò, oúnjẹ téèyàn bá jẹ rí, tá bá kọ́ fún yàn, téèyàn bá fẹ́ gbé sẹ́nu, ó lè ṣe bí ẹni tó fẹ́ pọ̀ àbí tó fẹ́ bí àbí tó pin bí òun ó bá ìkorò pàdé ńbẹ̀. Tó bá ti bá a tó dùn, kí ló kù tí ó máa ṣe? Yóò máa wá sí, yóò máa wá sí. Bẹ́ẹ̀ náà ni òun náà ni pé kí wọ́n kọ́yàn láti káàrù kan pa ànẹ́bì tó fẹ́ jáde lé o, àtikáàrù tí máa ṣe rèé. Ànẹ́bì ńgbà tó bá ní pé àdúrà gbèsè tánẹ́bì máa ṣe rèé o, àdúrà ọ̀nà àbáyọ tánẹ́bì máa ṣe rèé o, téèyàn bá wà nínú ìbànújẹ́, tó bá wà nínú ìdààmú, àdúrà téèyàn máa ṣe rèé o. Irú ẹni bí ó tún máa wá sí lópin ìgbà tí ń bá ti ń lò ó. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ tó ṣe wípé gbogbo ń tẹ́ ẹ fi tọ́jú ayé wọn, tẹ́ ẹ fi ń pè wọ́n lọ́kùnrin náà rògùn, gbogbo àwọn ọmọ tó ṣe wípé ń tẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ̀kọ́ ńlé kéwú náà dé bí wọ́n ṣe máa jóògùn, gbogbo ń tẹ́ ẹ wá rò pé ẹ kọ́ wọn ní ìsìlámù yẹn, ẹbọ tẹ́ ẹ fi kún wọn sì máa dànù. Gbogbo ń tẹ́ ẹ rò pé ẹ kọ́ wọn nínú kéwú, ẹbọ tẹ́ ẹ fi kún wọn sì máa dànù. Torí pé méjèèjì ò lè gbébì kan náà, òkùnkùn àti mọ́lẹ̀, àìkán lọ fún kan ni, ìkan lọ fún kan ni, wọn ní dúró tira wọn. Àyíháta yajtami'ani, tán bá papọ̀ nú ẹ̀mí kan ṣoṣo, ayé ò ní gbádùn. Bí ìsìláàmù àti oògùn ẹbọ tó bá papọ̀ nú ẹ̀mí kan ṣoṣo, ayé ò ní gbádùn. Lọ́fà àwọn àfáà táwọn rí wọn lóríṣiríṣi tó mọ wírí dédé ọ̀rọ̀ lẹ́nu, ìmí ò ní rò pé òun gbádùn bóun ṣe ń rìn yìí ni wọn báláǹsì, nítorí kẹlẹ́ má bàa pàdé òun, torí pé òun ọ̀daràn náà ni.
Dákun, kí lórí ire tó ń rìn bí ògún jì mí? Kí lórí ire bí kọ́mọ mùsùlùmí kọ́mọ jáde lé Ọ̀rúnmìlà? Kí n dáadáa tó wà níbi kọ́mọ mùsùlùmí kọ́mọ gbé pàrọ̀ rìn kó nídìí ọmọkùnrin ò tó. Bákan náà, nínú tírù nǹkan báyọ̀ ọmọ bí ṣibuhu wahdatil adiyan. Wọ́n ń pe kinní kan ní wahdatul adiyan, ipe gbogbo ẹ̀sìn tán ń ṣe láyé lápapọ̀ ẹyọ kan náà ni. Nínú nǹkan tí ọmọ bínú ni kí mùsùlùmí ó wò sùnsùn, kó torí tó wọ́n jẹ, kó torí tí wọ́n fóun, tí wọ́n sọ fún pé ní ṣọ́ọ̀ṣì náà fẹ́ dálẹ̀ ń bí o, kọ́ wá lóun bá wọn ṣe álúwà ń bẹ̀. Ẹ̀gbọ́n ní à ṣẹ̀rí ṣọ́ọ̀ṣì tẹ̀lé bó ṣe kún ìgbà tán fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, bàbá báyìí lọ́lọ́ bá wọn ṣàdúrà ń bẹ̀. Gbogbo orú àwọn bàbá bẹ́ẹ̀, gbogbo orú àwọn alúwà bẹ́ẹ̀ tẹ́ ẹ fi ń dérí ibúlẹ̀ láwùjọ, ẹ lọ́ọ́ palẹ̀mọ́ rẹ̀, kò sí dáadáa ń bẹ̀. Òótọ́ ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́, òótọ́ ọ̀rọ̀ tó sì mọ kúrò létí kó wá ní wípé àti mú ta lọ́lọ́run lóòótọ́ o. Náà wọ́n ti mú ta lọ́lọ́run pẹ̀lú kó blasphemy. Àmọ́ tọ́pọ̀lọpọ̀ yín náà bá jìnnà tẹ́ ẹ̀ jáwọ́ ń fi gbogbo tẹ́ ń pèpè sí yìí, ọjọ́ tí kan nu ọmọ yín náà bá tó gbégbá abẹ́rù, tó bá gbégbá abẹ́rù lẹ́tọ̀ọ́ mọ nǹkan tẹ́ ẹ dánwò. Ìdánwò lẹ́tọ̀ọ́ mọ̀ pé aburú lẹ gbé lọ́wọ́. Àwọn ọmọ yín sì ń fàáfàá bójú lọ́pọ̀lọpọ̀ ná ní ti ń yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín sì ń hàn sóńkálùkù náà wípé ní àwọn gan fúnra wọn ológun ẹlẹ́bọ gidigidi ni wọ́n. Ìmí kan dé fìlà tẹ́ pé láàfà tẹ́ mọ fáyà lóde ni, ológun gidigidi, gbogbo ayé rẹ̀ pátápátá kìkì lógun ni. Láti júṣù àmọ̀ lásán, ọmọ àfáà mi ọ̀ha sórí, àmọ́ kàǹtì ògùn àà aṣíwájú ni wọ́n jẹ́ ń bẹ̀. Wahdatul adiyan ọlágbára débi pé ṣe bílù yìí náà láwà táfà tó dìde tó gba ṣọ́ọ̀ṣì lọ tí ń sọ ń bẹ̀ wípé ní iṣẹ́ tọ́lọ́run rẹ̀ nìkan ní jẹun. Àìwá mọ irú wọn bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi, èyí tí wọ́n lè gbé jáde, èyí tí wọ́n tọ́jú pamọ́. At-tashabuhu baynahuma baynaha, ẹ̀sìn ọmọ wa jọra wọn lójú àwọn èèyàn, ẹ̀sìn wa máa jọra wọn. Àwọn ọ̀nà ìgbà tó yẹ kẹ́sìn ò fi jọra wọn ọ̀tọ̀, torí pé ìjẹ́sìn lè jọra wọn, ẹ̀sìn ọmọ fà àwọn nǹkan kan díẹ̀díẹ̀ jọra wọn, bí àwọn nǹkan tó ṣe pé ní yóò mọ júwe fún wa pé ní ẹ̀sìn yìí náà o, látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, wọ́n ti yí i padà sáì dáa ni. So kẹ́ ẹ mọ́ wá sọ́sìlámù náà di ẹ̀sìn yìí náà àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, wọ́n ti yí i padà sáì dáa ni la ṣe gbọ́dọ̀ mọ sọrú nǹkan tá à ń sọ yìí. Lọ́lọ́run sì gbọ́dọ̀ mọ fi irú ta lọ́lọ́run ṣe wá sí fún yín, kọ́ mọ fi irú ògbóni tí káyọ̀dáfì náà ṣe wá sí fún yín, kẹ́ lè bá gbọ́, kétí yóò lè bá tẹ́, kókó lè bá ṣe kí ni, kó lè bá gbéyàwó ọ̀rọ̀. Àmọ́ tẹ́ ẹ bá pẹ̀ ní dẹ́yìn tó sì pé àwọn ọ̀nà ìgbà tí ọ̀dà ní ọmọ fi jọra wọn, wàláhì aburú lẹ́ ń fà lẹ́sẹ̀, wàláhì aburú gidigidi òun náà lẹ́ ń fà lẹ́sẹ̀, aburú gidigidi òun lẹ́ ń fà lẹ́sẹ̀. Kí mùsùlùmí fẹ́ ṣègbéyàwó kan á mọ lọ pé eléré, kí eléré wá dé kó ní dán náà wà nù wọn, kó wá máa padán, kó máa wá padán fáwọn èèyàn, kó máa pàfọ́ọ̀mù mírèkù pẹ̀lú ògùn, kí olè káwọn èèyàn jalè láwùjọ mùsùlùmí, kán lọ mọ bá wọn lọ́sàn-án kan bá wọn yẹ̀ wò pé ta ló gbé nǹkan. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyí tẹ́ ẹ̀ bá dẹ̀yìn bẹ́ẹ̀, aburú ní inú aburú ẹ̀ lélẹ́yìí, inú aburú ẹ̀ rèé. Ṣe rí yìí tá a rí dáwọ́ rẹ̀ mọ́lẹ̀ ńlọrin lẹ́nu dọ́mẹ́ta yìí pé ní àwọn ọlọ́sùn fẹ́ wá ẹ̀jẹ̀ wọn wá, àtìyá kan tóun náà lọ bọ odò kan lálágbàdo ńgbà kan bá jẹ́ pé ọmọ ṣáìdì ọmọ dání ṣe pé wà sí ni ìṣe ní jọra wọn, ìṣe ní ń bára wọn tó papọ̀. Gbogbo yín ni kẹ́ ẹ lọ tọwọ́ ọmọ bá sọ, ẹ tó ń di aburú, ẹ kó ń di ìbàjẹ́. Tọ́ba ṣe pọ́nà àti jẹ àti mu náà ní súnkó wá débi tẹ́ ẹ bá dé yìí, ẹ̀dẹ̀ yín ń bẹ Ọlọ́run ní mọ́sáàsì kì í jẹ́ ẹ̀mú fún yàn. Naam, bákan náà nínú tí nǹkan báyìí máa bí yọ padà bá a débi pé ní ọmọ èèyàn ní mọ kí náà ń pè lẹ́sìn mọ́. Àwa ni à ìdí èèyàn, humanity, love, òun la nídìí láwùjọ wa. Wàláhì kò sí nǹkan kan tó fẹ́ kọ́ wa ní humanity, kò dẹ̀ sí nǹkan tí ó kọ́ wa ní ìfẹ́, àfi Ntọ́lọ́run àtànábì rẹ̀ bá sọ, nítorí pé Ọlọ́run ló dá wa, Ọlọ́run ló sì mọ ń tá a bùkátà sí àti tí ó gbé ayé wa dúró. A lè mọ humanity, a lè mọ tán ń pè ní ìfẹ́ ju dédé ntọ́lọ́run bá sọ lọ, torí pé wá ní pé humanity bá ń bẹ ni. Ìwọ lọ sí sáìdì Badagry, kó o lọ síbi tán tí máa ń ta ẹrú ń bẹ̀. Ọlọ́run ló mọ iye èèyàn tó ṣe pé àtìyàwó àtọmọ, nítorí pé yóò mú ìgò sìnáàpù nìkan, ó sì fi wọ́n fèbó. Ọba míì, torí pé yóò gba dígí lásán, ó ta àwọn èèyàn rẹ̀ lábẹ́ rẹ̀, ó ta wọ́n fèbó, ó fi wọ́n gba dígí. Ẹlòmíì, àwo jẹun lásán báyìí ló torí ẹ̀ ta gbogbo èèyàn bí 20, èèyàn 40 níwọ̀n ìgbàwo abọ́ kan, àwo kan, àwo. Tó bá ti pé humanity ń bẹ ńlẹ̀ Yorùbá kó tó di pé Ìsìlámù dé, níbo ni wọ́n ti rí wọ́ọ̀dù wípé ọ̀sọ́ba tí máa mú ẹ̀jẹ̀ ọ̀la lọ́ba ń forí bíbẹ́ ṣe? Irú ọlákọ́lá wo nu? Èwo náà ń pè ní ọba gbẹ́sẹ̀ lé ìyàwó ìyàwó tó wá dájọ́, tó wá fẹjọ́ ọkọ rẹ̀ sùn, tó bá di pọ́fàyìn, tó bá gbẹ́sẹ̀ lé, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ṣé humanity náà nù ni? Ṣé ìjẹ́ èèyàn àti ìfẹ́ náà lọ bá wọn débi kán mọ́ fàwọn kan bọ orí, kán mọ́ fi wọ́n sógun owó? Bá sọ̀run gáà nígboro Ìbàdàn, ẹbẹ́ ẹ̀mọ̀tán rẹ̀, àbí gbòòrò Ọ̀yọ́ sì ní lọ́yọ̀ọ́ tàná, ẹ̀mọ̀tán ẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ ẹ̀ rí wọnú fíìmù ẹfún ṣe tán aníwúrà. Ṣé díẹ̀ náà ló gbé wọn débi tó bá dé nì? Ẹ mọ̀jà mọ̀ tán ara wa mọ́, ẹ mọ̀jà mọ̀ parọ́ fúnra wa mọ́. Ó yẹ ká mọ̀ kí náà ń pè ní ìtàn níwọ̀n bá bó ṣe lè wọ̀ ọ́ mọ́, kó o lè mọ̀ pé ní kí náà ń pè ní humanity gan and what is love. Ẹnìkan àmọ́ nígbà náà, àwọn mùsùlùmí akatakítí wọn pọ̀, kíníkíní wọn pọ̀. Ẹ dákun, ṣé ẹ̀ mọ̀ tán ń pè nú ayé ni? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ̀ tán ń pè láyé rárá, ẹ lọ ka tán ń pè ní First World War, Second World War náà. Ẹ lọ wo kí náà ń pè, kí ni ìtàn Crusaders, ẹ̀jẹ̀ mélòó ni wọ́n tálẹ̀? Ǹjẹ́ Islam pààyàn tó bẹ́ẹ̀? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá rí, ẹ padà wá sílẹ̀ wá ń bí yìí. Ṣé humanity náà ló sún àwọn tó wá colonize débi kan dà àwọn kan sóko òrè kíkẹ́ mọ́ fi wọ́n sọlá? Humanity ń fá títí lọ́sọ̀ àwọn kan lọ́mọ Yorùbá, ọ̀sọ̀ wọn dọmọ Togo, ẹlòmí ọmọ Senegal, ẹlòmí ọmọ Kútọ́nù, ẹlòmí ọmọ Mali, ọmọ Yorùbá tẹ́sí bá lọ́yọ́ lẹ́kẹ̀ẹ́ wọn. Kí ló wọ́ wọn débẹ̀? Wọ́n dà mí sódò òkun, wọn ò dé wọn débi tó ń lọ, wọn ò dé wọn padà lé. Wọ́n káwọn míì dọ́dọ̀ wọn lu èbó lọ́hùn, racism ọ̀tán láàrin wọn dè ní Black Americans. Ṣé ìfẹ́ náà nu? Ṣé humanity náà nu? Wọn náà wá béèrè bíra rẹ pé nígbà tí Islam délùú yìí, state wo ló gbà tọ́ba bẹ̀ ọjọ́ba bẹ̀ mọ́? Ta ló kó sóko ẹrú tó ní kọ́ mọ́ roko fóun, tó ní kọ́ mọ́ roko òrèké? Ọrọ̀ ajé ìlú wo ló kó lọ tí sì ń gbà dè ní? Àmọ́ tẹ́sán ọba ti yé èèyàn, kò ní mọ kí náà ń pè ní humanity. Bẹ́sìn ọba ti yé èèyàn, kò ní mọ kí náà ń pè ní ìfẹ́. Ẹ káfífẹ́ bára wa lò, wallahi kò sí hatred nínú dáwà mùsùlùmí. Dédé ntẹ́yìn náà nígbà ẹ̀ má fi lọ ẹlòmíì. Ẹ máa pariwo eléyìí ju ẹ̀sìn lọ, ju ń tá lọ bá wájú Ọlọ́run lọ. Ó dájú, ṣé bí Yorùbá náà gbàgbọ́ nú ọ̀rọ̀ pé ọ̀run ní ọ̀run lọ́mẹni tí ó là, kí lọ́run ọ̀hún bálíkì àmọ́ náà rìfáàsì tọ̀ béèyàn bá wá pìpì ẹ̀ kalẹ̀ dáadáa fálíkì àmọ́ kí ní ọlọ́ọ̀bá lọ́hùn. Ẹ jẹ́ ká gbìyànjú àti yára wa lójú, káyé máa gbénú òkùnkùn bírímù tá a wà yìí mọ́, káyé appreciate ẹni tí ò da. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ọ̀mọ̀tàn nẹ́sìn appreciate kan tí ò da. A ní Christianity òun like wọn, it of peace and love. Who told you that? From where do you see that? Tá sọ bẹ́ẹ̀ fún ọ? Nǹkan kan ò yí ọ ọ̀mọ̀tàn. Jẹ́ nǹkan àwọn ìlú yìí fún ọkọ̀ lọ ṣèwádìí nípa wọn. Ọ̀ṣun State, Ogun State, Ọ̀yọ́ State, kí ni ìpínlẹ̀ ìpèpè Kìrìsìtẹ́nì ń bẹ? Ọgbọ́n wo ni wọ́n dá? Ọmọ tá ń pè ní school tẹ́lẹ̀tẹ́lẹ̀ lánàá ni boarding school, ọmọ tá ń pè bẹ́ẹ̀ ni.
Níbi tán tí máa ń fọ̀ máa ti orí ọmọ mùsùlùmí ó di Kìrìsìtẹ́nì ni. Nínú tọ́lùmí ọmọ anígbàna àwọn Haúsá fẹ́ káwọn lẹ́rú ní Haúsá fẹ́ ṣe kíní kan ní wàláhì, nínú ìjọba tí ológun Haúsá ṣe ní Nàìjíríà tí wọ́n fi gbọ́pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ̀ rẹpẹtẹ ni. Torí ká láwọn missionary school yẹn wọ́n sì remain dè ní ni. Ọlọ́run lọ́mọ iye ọmọ ọmọ ẹni tó pé ní yọmọ bá wọn kó kiri lẹ́yìn ìdìgbò ṣọ́ọ̀ṣì ni. Kí ló rò pé nǹkan báwọn ò fi rẹ́wọ́ walẹ̀ nílọrin? Èmi ò kí lọrin o, àmọ́ gbogbo tẹ́ ẹ fẹ́ jẹ́ ń di ìwé òun ọ̀dà àwọ̀ ọ̀kàwé nínú táwọn kan dì múnú. Bẹ́ẹ̀ làwọn kan náà ṣe bẹ́ẹ̀ lé Yorùbá bòmíì náà ló jẹ́ ká ẹ mọ rí bí àpẹẹrẹ bí ẹ̀sìn bí ẹ̀sìn ń bẹ. Ẹ lọ wo owó, ẹ lọ béèrè wò. Gbogbo ariwo tán pa against mùsùlùmí yìí, gbogbo àwọn tó bá jẹ́ ọlọ́gbọ́n onímọ̀ nínú wọn, wàláhì wọ́n mọ̀ wípé ní Ìsìláàmù lọ́nà. Wọ́n kàn parọ́ tàn yín ni. Ìsìláàmù ní humanity. Ṣebí kan nínú àwọn àgbàlagbà ṣọ́ọ̀ṣì wọn tó sọ́ńdọ̀ òní yìí, mọ́ fi mọ̀ bẹ̀ wọn o, tó bá fi bẹ̀ wọn, wọn ní ṣàánú rẹ. Allahu Akbar. Èmi sọ, ó sì dé mi lójú pé nínú àwọn àáfàá tiwa tó ṣe wípé ní Kìrìsìtẹ́nì kan wá bá a, ó tún wá ran Kìrìsìtẹ́nì yẹn lọ́wọ́, sọ pé ìyàwó níyìn, a rí i pé kò sí fún yín láti kárìn yín lọ́gẹ́ bí nǹkan tẹ́ gbé wáyìí, àmọ́ ẹ má lọ yọ ìdá kan ìdá mẹ́wàá tẹ́ ẹ mọ́ yọ ṣọ́ọ̀ṣì o. Ní à òun Ọ̀yọ́ o, Jésù ló fowó yìí kẹ́hùn. Àáfàá tó fún un lówó ń gbọ́fà, kò sì gbowó náà padà lọ́wọ́ rẹ̀. Ordinary kẹ́nìkan wá sọ gbọ́ngbà náà pé òun fọlọ́ òun fà náà bìbẹ̀ kó fóun lówó, pásítọ̀ wa ń sọ lórí podium níbi tí wọ́n ti máa gbé ní gbogbo ayé lápapọ̀. See the hatred. Ta ló wá ń pariwo òfẹ́ wọ àwọn bàárọ̀ méjì, àwọn prógrámù míì náà tí mùsùlùmí ṣe tán fi ń ran àwọn èèyàn lọ́wọ́, àti tí Kìrìsìtẹ́nì ṣe tán fi ń ran àwọn èèyàn lọ́wọ́, tí ń kó wọn lọ ṣọ́ọ̀ṣì. Ẹja mọ̀ bá nǹkan tàfẹ́ bá lọ, mi fẹ́ kọ́rọ̀ wọn mọ̀gùn púpọ̀. Bákan náà, ṣe é rí tí ẹ bá dẹ́kun níbi kí ẹ má yanjú Ìsìláàmù lọ́tọ̀, kẹ́ ẹ yanjú tán pè lóògùn náà lọ́tọ̀, tẹ́ ẹ bá sì ń da méjèèjì papọ̀ nínú tí ọmọ pọ̀, al-malahida, àwọn tí wọn mọ Ọlọ́run, tí wọn lẹ́sìn, wọn mọ̀ pọ̀. Àwọn tó ṣe pé ní sense of belonging wọn, sense of assimilation wọn kò ní lágbára láti fi assimilate kí náà ń pè ní ìjẹ́dọ̀ọ́mọ èèyàn bèlè tó máa wá tàtàrà bẹ́ẹ̀ ronú pé there must be a creator. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ọ pẹ̀lú nǹkan tó ṣe wípé bẹ́ẹ̀ bá ti dẹ̀yìn tẹ́ ẹ̀ sọ́ra ń bẹ̀, tẹ́ ẹ̀ kú ó di kẹ́ ẹ máa dágbo wá sí àbí ní kọ̀rọ̀ oyin náà, kẹ́ ẹ máa gún ọṣẹ fáwọn èèyàn. Wọ́n ní àwọn ẹnu àfáà ló tún máa gbépo ọ̀bọ̀ àti tán máa fi ń ṣe. Ẹnu àfáà lẹ́tì máa gbéwé àjọ ọ̀bà lé ewé àjọ òfò lé àti tán máa fi ń ṣe. Gbogbo orú àwọn nǹkan wọ̀nyẹn bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá ti dẹ̀yìn tẹ́ ẹ̀ sọ́ra ń di rẹ̀, ìlẹ̀hádùn ọmọ pọ̀. Gbogbo àfáà tí ń wò sùsù tó náà fẹ́ ṣe lè ámù fún èèyàn tí ń sun tíra níná, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́ dálẹ̀. Tuntun gbọ́ o, èmi ò ní kí wọ́n gbẹ́ nìkan o. A ti wà ń lu tó ṣe wípé ní a kì í torí ẹ̀sìn gbé èèyàn. Bẹ̀ẹ̀tọ́ ọba ti sọ ní tí ò lẹ́tọ̀ọ́ sẹ́nì kankan, wọ́n ó gbé ọ. Wọ́n ó gbé ọmọ nàkàyè. So tárìkì dín, àwọn màláhídà tá à ń sọ yìí, àwọn tó ṣe pé ní wọ́n ní kò sọ lọ́hùn, kò tiẹ̀ sí nǹkan kan tí yẹn gbọ́dọ̀ sìn, ẹni nǹkan tí ròrí rẹ bá ti bá lọ náà ní kó ọmọ gbà lọ ń tiẹ̀. Àwọn tó lè kan bí i free thinkers, àwọn yìí wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n sì máa pọ̀. Alimọ́ tí máa gbúrò wọn lẹ̀ wá tá a wà yìí, àmọ́ wọ́n ti wà. Tárìkì dín, ẹni tí ó fẹ̀sìn ilẹ̀ tí ò ní mẹ̀sìn Ọlọ́run. Torí kí ló fà á? Bẹ́yẹn bá ti sílẹ̀kùn díẹ̀ nínú ẹbọ báyìí, ìyókù máa ṣí tán fún yàn pátápátá ni. Bẹ́yẹn bá ti sílẹ̀kùn díẹ̀ nínú ọ̀nà àánú, ìyókù padà sí fún yàn fúnra rẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Bẹ́ẹ̀ bá ti fàwọn nǹkan tẹ́ ń ṣe yìí sílẹ̀kùn ẹbọ, ẹ wò nǹkan kẹlẹ́bọ wá jáde síta gbangba, kọ́ máa wá ká yùdá fi ń sì tún rí ká. Lóòótọ́ ó make àwọn blunders kan díẹ̀díẹ̀, àmọ́ blunders ń wallahi ẹlòmíì tẹ́ ń pè láàfáà tí ń ṣe wá sílé mọ́, ó títí ẹ máa worst jù bẹ́ẹ̀ lọ. Ó pe ha, ó rí i pé dáadáa, Wàláhì, ọlọ́wọ́ kankan nú. Ẹ lọ ṣèwádìí irú ẹni bẹ́ẹ̀ náà dáadáa. Ó lè ó ti kéwúrí náà, gbogbo ẹnu mo fi sọ, á ti kéwúrí tó ṣe pé ní kọ́dà ọmọ mùsùlùmí míì tí ń pè ní mùsùlùmí lè ní tí ò lè ṣerú nǹkan tí ń ṣe kò kéwú tó. Ẹ worú ìṣepọ̀ àti ìbáṣe tí ó wà láàrin irú ẹni yìí àtàfà àtọ́bámọ̀ tó fi bá a débi pé mo kọ́ onírú nǹkan báyìí, tó fi wá mọ̀tọ́ aṣọ tí sì ń káàdì ní tí ò wá fìkan pè kan. Ó ti lọ́wọ́ nú. Tẹ́ ẹ̀ bá ti dẹ̀yìn di irú nǹkan bẹ́ẹ̀ ní aburú tí ọmọ bí lẹ́nu ni ẹ padà bá a débi wípé ẹ mọ̀ rí nu mùsùlùmí tó yẹ pé ní a rí i pé ní tí ẹlẹ́bọ yìí, ọ̀tọ̀ Ọlọ́run yìí ṣe, ní tó níṣẹ̀ṣe yìí ṣe, yóò plé pé ẹ̀rọ gidigidi ni, yóò sì mọ gbèjà wọn. Àà, ọmọ tó ń pè lọ́mọ èèyàn ni, ibi tó bá ti rí jẹ, tó bá ti ráǹfààní ṣe, yóò mọ gbèjà bẹ ní nínú tó ń pè lọ́mọ èèyàn nú ni. Ọ̀ya, ẹni tí wọ́n fẹ́ bọ́ wò ó, ẹni tí ẹlẹ́bọ ń kọ́ lóògùn, ṣé ìjẹ́ kẹ́ ẹ takò? Kò ní jẹ́ kẹ́ ẹ takò ó. So kó tó di pé yóò mọ di ńlá ńlá tí àjọ mọ bí ogun wa nú tẹ́ àmọ́ retí kájọ máa ṣe papọ̀, kájọ máa wà papọ̀ against àwọn ẹni yìí, ẹ̀yin ni kẹ́ ẹ tètè dẹ́kun aburú ọwọ́ yín. Al-mustakhifina bid-din, àwọn tí wọn ò ní kẹ̀sìn kù nínú nǹkan tí Yorùbá yóò mọ̀ bínú ni ẹ̀sìn oníjàmọ̀ kankan. Ọmọ iye ọmọ mùsùlùmí, ọmọ àfáà, ọmọ iye àfáà tí èkírun déédéé. Dákùnṣẹ́ tí èkírun déédéé ní ọmọ pàtàkì Ọlọ́run. Ẹlòmíín náà tá à ń wí yìí, ó ti parí Àlùkùránì ẹyọ kan báyìí fúnra rẹ̀ báyìí, Ọlọ́run máa tó ti parí ẹgbẹ̀yìn pé láti Suratul Fatiha dé nọ́ọ̀sì padà tó ti parí ẹgbẹ̀yìn. Níbo ló ti ráyè? Kò ní lè yún parí. Àmọ́ Ọlọ́run ló mọ iye, aleyhi salam, Ọlọ́run ló mọ iye ìgbà tó ṣe wípé oríṣiríṣi ọ̀fọ̀, oríṣiríṣi àyájọ́ tí fi ń bí abùkátà ara rẹ̀ nù ni. Kí ọmọ mùsùlùmí ó kọjá ibi tó máa ń tewé ta egbò, kí ìrìnàṣẹ́ gba ibẹ̀ kọjá lásán, ká mọ̀ ní àfa àtàrí wà o, àfa orí kinní kan wà o, àfa egbò túdé wà o. Ẹ máa béèrè pé kí ni wọ́n fi ń ṣe é, kí ni wọ́n bá débẹ̀? Ya Allah, nínú àwọn nǹkan tí ọmọ pọ̀ nu wọn wá ní kẹ̀sìn kún, wọ́n lè mú ijó kan mú papọ̀ mẹ́sìn, kán mọ̀ ṣe patí gidigidi, kán mọ̀ lùlù. Ẹ pé ẹ dákun, ṣẹ́sìn náà rèé? Tẹ́nìkan bá tún wá takò wọ́n ní kí ni ẹ̀fà wọn lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń sàṣàlátò Sunday Sunday náà, kí ni ìyàtọ̀ láàrin tẹ́ ń ṣe àti tí Kìrìsìtẹ́nì ṣe ń ṣọ́ọ̀ṣì wọn? Wọ́n ń kọrin bẹ̀, wọ́n ń jó, ẹ̀yin náà ń kọrin, ẹ̀ ń jó, wọ́n ń lùlù, ẹ̀yin náà ń lùlù, ẹ̀yin náà ń pè ní bàndírì, ìlú ní gbogbo ẹ̀. Awọkọ́ ni wọ́n fi ń ṣe àti igi ni. Ṣé ẹ kó gibò kò ní dúlù? Àbí ìtàn fọwọ́ lù ṣọ́ọ̀ṣì wọn fọwọ́ lù kò ní dún ìlù? Gbogbo ẹ̀ ní ọmọ dún ìlù papọ̀, gbogbo ẹ̀ ti ń jọra wọn. Àìníkẹ̀sìn kún ní ọ̀padà mọ́ líìdì sí i. Naam, lọ́wọ́ parí ọ̀rọ̀ mi, òun náà ní wípé ókè o, a ti wá gbọ́ báyìí, mo fẹ́ kán mọ́ sí pọ́ìntì kan nù. Pọ́ìntì wípé a ti gbọ́ o, ó ti yé wa o, wọ́n ti mú ta lọ́lọ́run pẹ̀lú tí wọ́n fi mú, ó sì wà nú ẹ̀wọ̀n. Ǹjẹ́ wọ́ọ̀dù táwọn kan wá sọ jáde nínú àwọn tí wọ́n mú un sẹ́wọ̀n ni, most especially àwọn ògo Ìlọrin, ǹjẹ́ wọ́ọ̀dù yẹn wípé agbọ́n tó bá ti gbọ́ àwọn bàbá àwọn ọmọ ẹgbẹ́ wọn ni? Ẹ bá ní béèrè wípé sórí nínú nǹkan tá a fi sọ̀pọ́ọ̀tì lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run tí wọ́n gbé, òun náà ni pé káláwọn ògbóni bíi tiẹ̀ ní bá ń bú kọmọ sí tọ́kẹ́ni kankan. Lóòótọ́ ni pé kódà kéèyàn búyàn, naam, Ìsìláàmù gan náà fara mọ́ ìwà pò kí ní Ìsìláàmù pé tí bá ń búyàn ń ṣe. Ọlọ́run ló mọ iye ìfẹnukọ́ tó yàn fẹnukọ́ bí kọ́ mọ búyàn wájú Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ tí Ìsìláàmù ọ̀fẹ́. Ok, ọgbọ́n tẹ́ ẹ wá gbà tẹ́ ẹ fi mú Ta lọ́lọ́run yìí, àhùwà ṣàrọ̀kún amdifa, ṣé trap ní abẹ́ fi ń defend Islam? Tó bá ṣe pé fi ń defend Islam ni, Ọlọ́run ó ràn yín lọ́wọ́, Ọlọ́run ó ràn yín lọ́wọ́, Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín, á wá fẹsẹ̀ yín lé náà jù báyìí lọ, á sì jẹ́ kí ọ̀rọ̀ mùsùlùmí ọjọ́ kan jù báyìí lọ. Àmọ́ tó bá ṣe pé trap against mùsùlùmí bá ní tẹ́ẹ̀kan gbábẹ́ ń wọlé, aburú ńláńlá lẹ ṣe o, àìdá ńláńlá lẹ ṣe o, ní tí ó sì lẹ́tọ̀ọ́ ni. A sì àmọ́ sọ fún yín pé ní gbogbo àwọn ìbàjẹ́, gbogbo àwọn oògùn, gbogbo èmi náà máa ń tẹ́yẹ pẹ́, èmi náà máa ṣe nǹkan kan tẹ́ ẹ̀ máa ń ṣe, ẹ lọ bẹ̀rù Ọlọ́run di rẹ̀, tọ́ra àwọn àtìpọ̀tán bó ti mú jáde yìí nínú ẹ̀ náà nìyẹn. So nígbẹ̀yìn pátápátá, òrí ọ̀rọ̀ ta lọ́lọ́run, èmi sì dúró lórí wípé bí wọ́n ṣe gbé òun kò sáburú mbẹ̀. Wọn torí ẹ̀sìn gbé e níta gbangba, Ọlọ́run ló dẹ́ sínú ibi tó há sí òun tán fi lè rí i gbé. Wọn kò lè fẹ̀sìn gbé ńlẹ̀ wa, pé fẹ̀sìn gbé yẹn ń lu wa. Ibì kan lọ́lọ́run gbà mú, ibi tọ́lọ́run gbà mú nù gẹ́gẹ́ bí kẹtẹ́mi sọ láti jọ yìí sì máa tún sọ, nítorí kó bú àwọn nǹkan ni wọ́n fi gbé àbí tóun náà bá jáde kó yé búyàn mọ́. Tó bá padà jáde, èmi ò bẹ̀bẹ̀ on behalf rẹ o, èmi ń bẹ Ọlọ́run fún un, kọ́lọ́run ó yí ilé mi padà, kọ́lọ́run ó sì ṣàánú rẹ̀, kó ṣàánú gbogbo wa náà lápapọ̀ ni. Tó bá ṣe pé ní kó padà jáde bá ní tọ́lọ́run fi tún ayé rẹ̀ ṣe, tó fi dá tí ewúlò fọlọ́run, Ọlọ́run ṣàtún ayé rẹ̀ ṣe o. Ọlọ́run bá ayé tiwa náà jẹ́, mọ́jà ara padà sí aburú, olórí ibú, ẹni ẹ̀kọ́, ẹni ìbínú sí, Ọlọ́run mọ́jà jẹ́, mọ́ mú un jáde látara wa. Tọ́ bá wá sí pé tọ́ bá jáde, nǹkan mi ló tún mọ jẹ́ tún wọ́sì jù bẹ́ẹ̀ lọ́tọ̀, ó kò wọn àtọ́lọ́hun ọba rẹ̀ ẹ̀, ó kò wọn àtọ́lọ́hun tuntun gbọ́ o. Tọ́ bá ti pé ní tọ́ bá jáde ee o, yóò wúlò fún Ọlọ́run ọba rẹ̀, yóò mọ Ọlọ́run ọba rẹ̀ lọ́lọ́run, Ọlọ́run ó ṣe jáde láyà tàláfíà. Ọlọ́run wa sọ àwa náà, àwa náà ní padà sí di aburú, aburú ò ní ṣe wá, àní kó àgbákò, àgbákò sì ní ṣe déédéé wa. Àmọ́ tó bá ṣe pé tó bá jáde, irú tí ń ṣe yóò tún worst jù bẹ́ẹ̀ lọ, tó ó kò wọn àtọ́lọ́run ọba rẹ̀. So abẹ́lá subhanahu wa ta'ala wípé kọ́lọ́run ó ṣàánú gbogbo wa lápapọ̀ o, kọ́lọ́run ó ṣàánú wa o. Ibi tá a ti gbọ́rọ̀ wa náà ni pé gbogbo ohun tí àwọn eléyìí ń jáde tí wọ́n wá ń ka bíi lárúbáwá sáwọn èèyàn létí yìí, gbogbo ọmọ mùsùlùmí tó bá fọ́ọ̀lù fúnrú rẹ̀, lọ ṣẹ́ẹ̀kì gbàgbọ́ rẹ̀ wò. Gbogbo àwọn mùsùlùmí tí ń bẹ́ǹdì tán fi mọ irú nǹkan bẹ́ẹ̀ ká, ẹ lọ ṣẹ́ẹ̀kì ara yín wò. Gbogbo mùsùlùmí tó dẹ̀ ń wọ́ọ̀kì ń tawó fún lè lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn ẹlẹ́bọ, tẹ̀jọ́ ń kọra yín nìkan, tẹ̀jọ́ ń pera yín nìkan fúnra ara yín, ẹ lọ bẹ̀rù Ọlọ́run, ẹ lọ dẹ́yìn bẹ́ẹ̀. Aburú tẹ̀ ń dálẹ̀ nínú ẹ̀ níta lọ́lọ́run yìí, inú ẹ̀ ta lọ́lọ́run, ẹ̀ sọ́ra ń bẹ̀. So gbígbé ta Ọlọ́run tán gbé ta lọ́lọ́run, tó bá ṣe pé ní wọ́n fi ń dóòlà ẹ̀sìn, àmọ́ náà gbà tí wọ́n lè fi gbé ni wọ́n fi gbé ehun tọ̀, Ọlọ́run bá nira àwọn tó ṣe bẹ́ẹ̀ lọ́wọ́. Àmọ́ tó bá ṣe pé trap ní against mùsùlùmí míì pé ní ẹ̀hẹ́n, ìwọ náà pẹ̀lú àwọn tán máa ń pè wá ní oníbídíà, tán máa ń pè wá ní ẹni tí ń ṣe nǹkan ẹbọ, ẹyẹ gbóhùn náà lẹ́ bá fi ṣe bẹ́ẹ̀. Allahu lakum bil mirsad, Allahu lakum bil mirsad, Allahu lakum bil mirsad. Ọlọ́run kó ṣàánú wa. Ọ̀rọ̀ mùsùlùmí, Ọlọ́run jọjọ́ kan jù báyìí lọ. Gbogbo àwọn olórí mùsùlùmí, Ọlọ́run má bà tí wọ́n jẹ́, Ọlọ́run bá wa tún wọn ṣe. Gbogbo mùsùlùmí lápapọ̀, Ọlọ́run táwa náà ṣe, Ọlọ́run mú wa dó lórí dáadáa. Ọlọ́run má jẹ́ akábùkù, Ọlọ́run má jẹ́ àtẹ, Ọlọ́run má jẹ́ ayẹyẹ, Ọlọ́run má fìtínà wa, má dààmú wa. Wala kalima la ilaha illallah. Bẹ́ẹ̀ yẹn bá ń béèrè wípé ní ṣé ìwà dáadáa ni wọ́n fi gbé ta lọ́lọ́run sẹ́wọ̀n, ìwọ náà mọ bíra rẹ pé ní ṣé ìwà dáadáa náà ni ntòun náà wù. Ìwà tí wọ́n kọ́ wọnú ẹ̀sìn tiẹ̀, èyí tó ń lo ní kí wọn náà mọ sọ̀rọ̀ báyìí. So ní ṣókí, èmi tún sọ, èmi ò plead on behalf ta lọ́lọ́run. Èmi kàn bẹ lọ́hùn wípé tọ́lọ́hun ọba yẹ́mi rẹ̀ padà tí ó wúlò fẹ́ sí Ọlọ́run, tó kọ̀ sẹ́ni tọ́lọ́hun ò lè lò, kọ́lọ́hun yí padà sí dáadáa, kọ́lọ́hun mọ̀ jẹ́ pé tí ì jáde. Àmọ́ tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀ tó, ó kù sí ọwọ́ Ọlọ́run. Ọlọ́run lọ́ba tí máa darí gbogbo nǹkan. Àwọn kan ní Ọlọ́run yín kọ́ ló mú un fúnra rẹ̀, bẹ́yìn lẹ mú un. Nínú ìgbàgbọ́ mùsùlùmí ni wípé Ọlọ́run ní máa kọ kádàrá, yóò wá fi èèyàn ṣe sábàbí. Ọ̀gbọ́sẹ̀ Ọlọ́run ní máa ṣe kí ni? Ọlọ́run ní máa kọ kádàrá, yóò wá fi yẹn ṣe sábàbí. Àkọọ́lẹ̀ ti wà níwájú Ọlọ́run pé yóò ṣe gbogbo wọn wọn tí ń ṣe yìí, wọ́n sì gbé. Àmọ́ sábàbí bí wọ́n ṣe gbé, sábàbí bí ó ṣe rìn, bí ó ṣe rìn, bí ó ṣe rìn rèé. Bó ṣe wà nínú ìgbàgbọ́ mùsùlùmí nù, tí wọ́n bá mọ̀, tí wọ́n bá yé ọ. Nígbà tó ṣe wípé ní Ìsìláàmù lófin, ó sì ní ẹ̀kọ́ tó kọ́ọ̀yàn, àmọ́ nígbà tí wọn ò sí tó kò sáburú ńbẹ̀. Ọ̀dà ọtí ẹ̀wá jọ́lọ̀ ni kò jọ́lọ́hun, ẹ lọ fi ifá yín gbé jáde ńbẹ̀. Ọ jẹ́ pé Ọlọ́run ló mú kì í sọ Ọlọ́run e o, gẹ́gẹ́ bí tóun náà mọ́ sọ pé Ọlọ́run mùsùlùmí ò ní kápá nǹkan kan, pé Allah ò ní kápá nǹkan o, òòṣà àti ifá tó ní kápá, ẹ lọ fi gbé jáde ńbẹ̀. Ọba yín fa títí, àwọn kan láwọn ó pè lẹ́nu wọn ò rí lẹ́pẹ̀dì sí. Ọba yín fa títí, ẹni first warrant ni wọ́n fi gbé, ẹ lọ change ẹ̀ padà, ẹ lọ yí padà. Ọba yín fa títí, ẹ lọ́lọ́ mùsùlùmí kọ́ ló gbé yín, Ọlọ́run òòṣà tí ń pè tó sì gbàgbọ́ tó kóun ló dúró tì wọn, ẹni kọ́ lọ gbé jáde. So kọ́lọ́run ó ṣàánú wa, kọ́lọ́run ó dúró tì wá. Ẹ láwọn eléyìí, ìwọ̀n ìgbọ́dọ̀ máa dá wọn lóhùn, yóò kàn wá dàbí wọn ni. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا، وصل وسلم على محمد عبدك ورسولك وعلى آله وصحبه ومن والاه، وسبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. Tó máa lọ, dákun, gbogbo tó jẹ́ mùsùlùmí, mójútó ìtọ́ ọmọ rẹ o, mójútó ọmọ títọ́ o, fi ẹ̀sìn Ọlọ́run kọ́ ọmọ, wo àfáà tó fọmọ sí lọ́dọ̀, wo àfáà tó ní kọ́ ọmọ ọlọ́ọ̀kéwú tó lọ kọ́ mẹ́sìn lọ́dọ̀ rẹ̀. Nítorí èní kọ́ o, nítorí kọ́ ọmọ bá wá jáde síta kí wọ́n náà mọ bẹ̀ẹ̀ kọ́ ọmọ kàtàkì tó lè fà tí ni o. Nítorí ọjọ́ èní kọ́ o, nítorí kọ́ ọmọ bá wá jáde síta kọ́ ọmọ káyọ̀ dáfì fáwọn èèyàn kọ́ o, náà là ń sọ yìí o. So kò jù bẹ́ẹ̀ lọ. Hada wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.